Wọ́n ní mùsùlùmí tó gbóòsà gbọ́ kìí ṣe mùsùlùmí, káfìrí. Ẹ fi yé bẹ́ẹ̀, káfìrí lásán ni ọ́, ẹ ṣe mùsùlùmí. Ṣé òkùnkùn àti ìmọ́lẹ̀ máa sọ̀rọ̀ ẹni? Ìmánì àti ìṣekèfèrí tí wọ́n jọra wọn. Àwọn á ní mùsùlùmí ni ọgbòsàgbọ́ káfìrí. Mùsùlùmí báwo bó ní Islam gbà dọ́dọ̀ ẹ̀? Ẹ ṣe mùsùlùmí. Ó dàbí ẹni tó kówó Èkó ni, ó lóun wá ṣiṣẹ́ owó lẹ́kọ̀ọ́, ó wá lọ síbi tí wọ́n gbé òsè ẹ̀yọ̀ sí lójú ọlọ́bùn, òun náà wọ́n forí kanlẹ̀ pé ẹ̀yọ̀ jẹ́ ńlá, ẹ̀yọ̀ jẹ́ ńlówó. Anta mushrik, ọ̀sẹ̀bọ̀nìọ́, ọ̀sẹ̀bọ̀nìọ́. Allahu la máa bẹ́ẹ̀ onígbéni lọ́wọ́ sókè. Allahu la máa bẹ́ẹ̀ oníboni láṣìírí. Allahu la máa bẹ́ẹ̀ onísọní dèèyàn. Allahu la máa bẹ́ẹ̀ onígbé pàjú kúrò fún ni. Òun la máa bẹ́ẹ̀ tí máa tí òṣì dànù. Òòṣà kínni? Òòṣà wo lọ́jàbọ́? Ebe èèyàn náà lọ́gbẹ́ ló pè lóòṣà. Bàbá àjọkúta, bàbá àjẹgi, wọ́n sàsìkò púpọ̀ lórí pé wọ́n ń gbẹ, wọ́n gbẹ yóò sojú kóńgbà tí ò lè fi ríran. Ìwọ lọ gbẹ, ìwọ ló tún gbéra rẹ dálẹ̀ wájú ẹ̀ pé kó ṣàánú ẹ̀. Bóun ni ó ṣe ṣàánú ẹ̀? A Olúwa má ṣe wá lẹ́ni tí ò ní gbọ́n. Ntọ́ fọwọ́ ara rẹ gbẹ́. Níbo ló ti kó ìfọ́tífọ́sà tí ọba kò ní lè yẹ, àmọ́ wọ tẹ́nìkan bá ń gbọ́wọ́ bọ̀ wá yẹ pé ọgbà mi tì ó tó bẹ́ẹ̀. Àmọ́ àwọn òòṣà yẹn ó rí pé ọgbà yóò wò, ọba síláàké yóò gbá tàrí dúró. Bàtà nàbí Ibrahim aleyhi salam tí wọ́n wá ké tó mú dáadáa, èwo lọ yẹnu wa? Wọ́n sì tún máa ké wọ́n gbé kọ́ ètò tóbi lọ́rùn tí wọ́n ṣàánú pé bóyá wọ́n wàá bi léèrè tó náà yẹ pé má parọ́ má mi. Allahu akbar. Olúwa ẹlẹ́dàá wa má sì wá lẹ́ni tí ò ní gbọ́n torí délé òòṣà kọ́. Ó lè jẹ́ pé ntọ́jọ́ olóòṣà lójú ni pé àwọn gbọ́ tí ohùn kan jáde látara òòṣà. Nísìnyí wọ́n máa pa ètùtù òòṣà tán, wọ́n lè gbọ́ pé ọ̀ọ́ ọ̀ọ́ ọmọdé ó mọ ògùn pè lẹ́fọ̀ọ́. Ẹ̀fọ́ lẹ̀fọ́ ń jẹ́ gbogbo bí tá a bá ti rẹ́fọ̀ọ́, má tàn rẹ̀ jẹ. Sẹ́ẹ̀rí ohun tẹ́ gbọ́n àlìjánu ni, àlìjánu ló máa ń ṣe bẹ́ẹ̀. Anabi sallallahu alaihi wasallam ni kò sóòsà tán gbé kalẹ̀ láyé àfi ká àlìjánu kan fi ọ̀dọ̀ rẹ̀ ṣe bùgbé. Òní ọmọ dún, wọ́n rò pé gini ń sọ̀rọ̀, wọ́n rò pé pẹ̀ní ń sọ̀rọ̀. Nàǹtí káwọn náà mọ̀ pé rọ́lá wọn ń pa, ẹ̀tànjẹ làwọn ń ṣe. Ẹgbọ́n tí Yorùbá wí ni wọ́n ní tá a bá pòkú ní pópó. Nàám, kí ló dé? Wọ́n jẹ́ bó ti ṣe jẹ́. Ebó kùlọ̀ ẹ̀kọ́ dàn fúnra rẹ̀. Ṣébàdùn àtẹ̀sẹ̀ ni pé ya Rabbi mọ̀jẹ̀ wọ́n fẹ́ lomi ìsẹ́mi. Àlàyé ṣe lè dáhùn fún. Nínú ẹ̀tànjẹ náà ni kí eégún kan máa lọ nísìn, máṣíìnì wa gba mọ́tò gba ọwọ́ ní ẹ̀dá kun o, teaching hospital, teaching hospital báwo, àárọ̀ ọ̀run. Sọyẹ kẹ́jì ò tún jáde lára ọ̀rọ̀ ọ̀run. Ẹ̀tànjẹ náà ni gbogbo ẹ̀sìn bágíbọ̀ ọ̀pẹ ẹ̀tànjẹ ni wọ́n ń tanra wọn dànù nígbà tó ṣe pé wọn ò jókòó kún ó ṣe làákàyè. Tó o bá bọ̀ ò lè ṣerú ẹ̀sìn àfi kó yí ọmọ sí fún ọ. Torí délé Olúwa má já wọ gọ́ o, má jẹ́ kí màálé òye orí wa kó kú o. Tó ara tó ṣe ọlọ́ngbọ́ yẹn, tó bá lọ hospital ò lè rógun ẹ̀, inú Alukurani ló ti rógun ẹ̀.